Ọjọ́ lọ́jọ́ abínisáyé tọ́kì ní káàbọ̀ wá sáyé. Ọjọ́ lọ́jọ́ ayayẹ ọmọ tuntun, tẹbí tọ̀rẹ́ ló bá ní péjú sọmọ lórúkọ. Ọmọ tuntun jòjòló àná ọjọ́ sí ló di àdúnwò géńdé ọkùnrin tó dúró re. Tọ́lọ́mọge ń pépé yìí ò jọ́kọ àṣìjálẹ̀ ẹni. Tẹ̀kìbírù fúnníṣẹ́ ńlá títóbi fáláwòrán bí. Àmọ́ ó máa gbọ́ mi ní gbèjègbèjọ. Démiládé ló ní kí ọkọ ọjọ́ ìbí ẹni bí ọkàn rẹ ló lólé lọ́jọ́ orí. Ó lẹ́yẹ bí ọ̀kín ṣọ̀wọ́n nígbó, ó lẹ́ranko bí kìnìún wọ́pọ̀ níjù. Búkàyà níwọ̀ lòṣùpọ̀ òun lójú sánmọ̀. Olóṣùpọ̀ òpin méjì rí ń jọ aláyé ti dáyé. Adéníkẹ́lẹ́ ní súnmọ́ ni lólùfẹ́ ẹni. Ó lẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀ ìrìn àjò ìfẹ́ tí ò lè níkọsẹ̀ láéláé. Ọmọ Bọ́lájí ò máa dá gọ̀jọ́gọ̀jọ́, orí ló ṣe ọ́ lẹ́ni tí ń Bọ́lájí. Àṣẹ̀dá ló ṣe ọ́ lájíbẹ́wàjì. Gáàsì tó lọ́kùnrin tẹ̀gàn níyẹ̀. Ìlọrin lé jẹ̀ǹkì oyèlé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin lọ́mọ Ìlọrin Àfọ̀njá ẹnu dòjúyọ̀. Ìlú tó tóbi tí ò léegun rárá. Èsì léegun lé bàbá wọn. Ọmọ akéwògbẹ̀rú ni ọ́ àṣàdúrà gbọ́rẹ̀. Ajífi kálámù dá wọn lẹ́kun àríṣe kọ́ńdúkọ́ńdú. Wọn èlò làgbàdo kéwọ́n ni wọ́n ń ké. Eégún wa búra bó bá dénú gbórí. Pàkà wa búra bó bá dégbàlẹ̀. Àyídòkú láyà ń lé ọmọ ìgbìrìn ọ̀tẹ̀. Akíkanjú ni ní ọmọ gèrè Álẹ́mì. Ìlú tó jìnnà síná tó súnmọ́ àlùjọ náà. Démiládé gbà á ládùúrà pọ̀dọ̀dún ní sápẹ́ńrúwé. Ọdọọdún lèrò wá ń wọ̀. Ó ló mọ̀ bẹ́ẹ̀ ni bí ọ̀bẹ ti ń beṣu. Àtẹlẹsẹ̀ abẹnú. Ó lẹ́ni bá ní o má bọ̀ lò ní dé bá ń lé. Tóra kì í rèdí òkun, ẹnìkan kì í rèdí ọ̀sà. A kì í rèdí ọmọ ní gèlègèlè. Ó láyé a máa sọ̀rọ̀ rẹ níre ni. Torí ní níre là sọ̀rọ̀ àtàrí, níre láyé ń sọ̀rọ̀ owó. A kì í fọyín sẹ́nu károjú. Adéníkè láyé rí ó máa dùn ní ìwà àmọ́. Ó ló ti ṣètò ọdún yìí, ó ṣètàmọ́dún. Ìwọ ọmọ Muhammadu ó tún ṣẹ́ mi pẹ̀lú ìfọ̀kànbalẹ̀.